Aláròye máa wí o.
Akẹ́kọ̀ọ́ Poli Ọ̀ṣun fìtàn balẹ̀ lágbàáyé, ó ka ìwé 100 láàrin ọjọ́ 10. Akẹ́kọ̀ọ́-jáde iléèwé gbogbo-nìṣe ìlú Irèé nípínlẹ̀ Ọ̀ṣun, Samson Ajao, ti fi ìtàn tuntun balẹ̀ lágbàáyé báyìí pẹ̀lú bó ṣe fi odidi wákàtí 245 tí àròpọ̀ rẹ̀ kù sí ọjọ́ 10 gééré kàwé lójú gbogbo ayé. Ìgbésẹ̀ náà ni Samson, ẹni tí àwọn ẹgbẹ́ rẹ̀ ń pè ní Impeccable, bẹ̀rẹ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 6 oṣù karùn-ún ọdún yìí nínú gbọ̀ngàn ńlá kan lágbègbè Ògo Olúwa nílùú Òṣogbo. Onírúurú àwọn èèyàn ńláńlá nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ṣàbẹ̀wò sí Samson láti fún un ní ìwúrí láàrin ọjọ́ 10 tó fi kàwé náà. Lára wọn ni ọ̀kan lára àwọn ìyàwó gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Erelú Ngozi Adeleke, olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Ọ̀nàrẹ́bù Adéwálé Ẹgbẹ́dùn, Ọ̀nàrẹ́bù Bámidélé Salam, kọmíṣánná fún ètò ẹ̀kọ́ Ọ̀jọ̀gbọ́n Dípò Ìlúwọlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó tilẹ̀ jẹ́ pé 214 wákàtí, 214 hours, ní Samson kéde níbẹ̀rẹ̀ pé òun yóò fi kàwé náà, síbẹ̀ ó sún síwájú. Ọ̀sán ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù yìí sì ní wákàtí 245, 215 hours pé tó sì fòpin sí i. Pẹ̀lú ariwo ayọ̀ làwọn olólùfẹ́ ọmọkùnrin náà tí wọ́n wà nínú gbọ̀ngàn ńlá ọ̀hún fi kí i kú iṣẹ́. Kódà ṣe ni wọ́n gbé mọ́tò jáde tí wọ́n sì tò lọ́wọ̀ọ̀wọ́ káàkiri ojú pópó nílùú Òṣogbo láti fi bu ọlá fún un. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tó gbé yìí, Samson sọ pé inú òun dùn pé òun ṣe àṣeyọrí ìfẹ́ ọkàn òun, nítorí ohun tó wù òun ni kí àṣà ìwé kíkà padà sí ọkàn àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí. Ó ní ó wu òun kí àwọn ọ̀dọ́ máa ṣàmúlò àwọn ibùdó ilé ìṣèwé lọ́jọ́sí, library, láti máa kàwé lóòrèkóòrè kí wọ́n lè ní òye kíkún nípa àyíká wọn dípò kí wọ́n máa lo àsìkò wọn fún àwọn nǹkan tí kò nítumọ̀. Tẹ́ ò bá gbàgbé, ọkùnrin kan, Rizbai Isakov, ló wà nínú àkọsílẹ̀ Guinness World Records pé ó kàwé fún wákàtí tó pọ̀ jù tẹ́lẹ̀. Ní Bursa ní orílẹ̀-èdè Turkey ní Isakov ti fìtàn balẹ̀ lọ́dún 2022 nígbà tó kàwé fún wákàtí 164, 124 hours. Ní báyìí tí Samson ti fi wákàtí 245 ka tiẹ̀, ó ní òun ti fi àkọsílẹ̀ ètò náà ránṣẹ́ sí àwọn alákòóso Guinness World Records fún àyẹ̀wò àti àtúnṣe. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.